Aláròye máa wí o.
Akeem ń padà lọ ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ dé ni o. Èyí lohun tó ṣe. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá Kétu níjọba ìbílẹ̀ ìdàgbàsókè Ìkòsì Ìṣẹ̀rí nípínlẹ̀ Èkó ní géńdé kan, Akeem Badamọ́sí, ẹni ọdún 29, tí wọ́n fẹ̀sùn olè jíjà kan wà báyìí. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí lọ́wọ́ ọlọ́pàá ikọ̀ ayárabíàṣá Rapid Response Squad tágbègbè náà tẹ̀ ẹ́ lásìkò tó fẹ́ já fóònù aráàlú kan gbà gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Aláròye gbọ́ pé Akeem yìí ti fìgbà kan wà lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó kó tó di pé wọ́n jù ú sílẹ̀ lẹ́yìn tó parí ọdún tí adájọ́ sọ ọ́ sí. Lọ́jọ́ tí wọ́n mú un fẹ̀sùn ìwà tó lòdì sófin yìí, àdá olójú méjì kan àti oògùn ni wọ́n bá lọ́wọ́ rẹ̀. Bó ṣe rí i pé ilẹ̀ ti fẹ́ mọ́ òun sí gbangba, níṣẹ́ ló bẹ̀rẹ̀ sí sá lọ, ṣùgbọ́n ọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀ ẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn olùgbé agbègbè náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ 30 oṣù karùn-ún sọ pé àìpẹ́ yìí ni Akeem jáde lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà tẹ́lẹ̀ o. Àtẹ̀jáde kan tó fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé àwọn ọlọ́pàá Rapid Response Squad RRS tí wọ́n ń lọ káàkiri àárín ìlú ni wọ́n bá Akeem pàdé lágbègbè Kétu. Ó mú idà dání, ó ń gbìyànjú láti já fóònù aráàlú kan gbà pẹ̀lú oògùn ọwọ́ rẹ̀. Bó ṣe rí àwọn ọlọ́pàá ló ti sá, ṣùgbọ́n ọwọ́ padà tẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn olùgbé agbègbè náà. Alūkkóró ní àwọn máa tó fojú Akeem bá ilé-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí táwọn ń ṣe nípa ìṣẹ̀lẹ̀ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.